Níwájú Olúwa. Láti ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á ṣe mí, ṣùgbọ́n wọn ò lè rí mi léṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á kó ayé, ṣùgbọ́n wọn ò lè borí rẹ̀. Kí ló ṣe? Wọ́n kó ra wọn jọ lọ́nà. Adédìméjì. Ọkọ̀ bíi pé mi bèbí o. Tọ́jú kíkẹ́ fashion. Aṣíwájú. Ọmọ Adédìméjì. Ha! Torí mo ní bàbá kan bí ó ta òun lábí ọmọ. Ọlọ́run Ọlọ́run bàbá lọ́lá. Tíkẹ́. Ọlọ́run 1930. Adédìméjì lọ́jọ́kẹsẹ̀ ni wọ́n ṣe yánu. Torí láti máa wí pé bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, ó máa ń sẹ́rù dọ́ba, ó máa ń sẹ́rù dọ́ba. Ó ní bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, ọkọ mo bí pé ooo. Ó ní láti ọjọ́ yẹn màrí o à ń sọ. Ṣéwù ṣéwù lálá àlejò tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ ó ló wá padà. Lẹ́ńtáyé fọwọ́ sọ̀yà pé ọmọ láti ọjọ́ yẹn máa rí o. Adédìméjì tí wọ́n ti rò pé ṣéwù lálá. Ọkọ̀ bíi pé ètò ayé ẹni bẹ̀rẹ̀ o ọkọ̀ kòrò. Adédìméjì àti ẹ̀dìdè wádìí ìṣòro olè ìwọ́gán ọmọ kó padà ní ọmọ bá ń sọ ó tiẹ̀ tí kọ́kọ́rọ́ rò pé mo ti ó tiẹ̀ tí kọ́kọ́rọ́ rò pé ó ti tán ó ti rò pé ó jẹ́ yàkú ní kó torí bàbá mi tó forúkọ pé ẹ o Adédìméjì lọ́lá bá dé lórúkọ rẹ ọmọ Adédìméjì o. Ọjọ́ yẹn máa re. Ọkọ̀ bíi pé láyé ìgbàgbọ́ dúdú láyé tètè rẹ̀ mọ́. Ọmọ Adédìméjì wọ́n sanwó ẹ̀ gbọ́ngbọ́ngbọ́ngbọ́n ambassadọ̀ Ọdúnládé ọmọ Adékọ́lá ọkọ̀ Ruth bẹ́bí yóò ṣeun bàbá ní 1 D 2 D 3 tóbi dé D 4. Ọlọ́dẹ láyé ìgbàgbọ́ dúdú láyé tètè dá ẹ mọ̀. Àmọ́ ṣáni sẹ́yìn o, ojú ti làwọn sì mọ̀. Ṣẹ́ni ní Nàìjíríà tó bá gbé Ọdúnládé ọmọ Adékọ́lá, 99% of people ṣàwọn ni wọ́n mọ́ lóko jẹ́. Ọdúnládé ọmọ ènìyàn láṣọ rẹ̀ o.
Ọmọ ènìyàn láṣọ rẹ̀.
Ọmọ ènìyàn láṣọ rẹ̀ o, Adékọ́lá.
Ọmọ ènìyàn láṣọ rẹ̀.
Sórí Adékọ́lá, níbẹ̀ ní tèmi o, mi ò jẹ́ bá wọn sí ní ọbẹ̀.